Praise the Lord. Praise the living Jesus. I give glory to God for the grace He has given us to be here once again. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run tó tún mú ojú wa rí àsìkò yìí, Ọlọ́run tó pa wá mọ́. My brethren, I said it yesterday that the best thing we can do every day is to give God His praises. Wọ́n ní láti máa yin Ọlọ́run. My daddy, you are welcome. Bishop Oyebanjo, God bless you, sir. The best thing we can do every day is to give worship to God. I welcome you, my daddy, Prophet Johnson Ayeni. I celebrate you, sir. I pray that the grace of God upon your life shall not diminish in Jesus' name. We have come once again to give God his food. We have come once again to praise him. We have come once again to adore him because he's worthy of our praise. Nítorí pé òun ló tọ́ sí láti gba gbogbo ògo. Òun ló tọ́ sí láti gba gbogbo ọlá. Òun ló tọ́ sí láti gba gbogbo ìyìn wa. Òun larúgbó ọjọ́, Àtàbàtúbú Olódùmarè, ọba tó lọ kọrin kése, gbìngbìnìkìn awúwo má ṣe é gbé, ọ̀pá tírín tó kanlẹ̀ tó kayé tó kọ̀run, arúgbó ìgbàanì, ọba àwọn ọba. Mo ní pé arúgbó ọjọ́ o, mo wá júbà rẹ. Ah, láàrin ìṣẹ́jú péréte, ẹ jẹ́ ká jọ yìn ín. Mo ní pé arúgbó ọjọ́ o, èmi wá júbà rẹ. Arúgbó ọjọ́ o, èmi wá júbà rẹ. Torí pé ìwọ ló wà lẹ́yìn mi tí mo fi ń ṣògo. Ah, mo ní arúgbó ọjọ́ o, fún mi láyọ̀ wá júbà rẹ. Ah, nítorí mi ò lẹ́ni tí mo lè pè, mi ò lẹ́ ibi tí mo lè sá sí, mi ò lóògùn àjíbọ, mi ò ní ohun tí mo lè ta epo sí lórí, mi ò ní bàbá ń gbẹ́jọ́ bí kò ṣe ìwọ. Arúgbó ọjọ́ o, fún mi láyọ̀ wá júbà rẹ. Arúgbó ọjọ́ o, èmi wá júbà rẹ. Ah, ìwọ ló wà lẹ́yìn mi tí mo fi ń ṣògo. Mo ní párúgbó ọjọ́ o, mo wá forí balẹ̀ fún ọ. Arúgbó ọjọ́ o, èmi wá júbà rẹ, bàbá mi. Arúgbó ọjọ́ o, mo wá júbà rẹ. Ìwọ ló wà lẹ́yìn mi tí mo fi ń ṣògo. Mo ní ọba ògo àlàáfíà. Ẹ jẹ́ ká sọ pé mo fẹ́ràn rẹ. Ah, ìfẹ́ náà kì yóò dẹ́kun. Wò súnmọ́, torí ó ti gbẹ̀bẹ̀ mi, ó ti gbóhùn mi, nítorí pé ó ká ìwé àyà mi, ó dá mi dé. Mo ní pé igi lẹ́yìn ọgbà mi, ẹ bá mi kí igi lẹ́yìn ọgbà mi. Ah, igi lẹ́yìn ọgbà mi, ó mà ṣe o bàbá. Mo ní pé igi lẹ́yìn ọgbà mi, ah, igi lẹ́yìn ọgbà mi, igi lẹ́yìn ọgbà mi, ó mà ṣe o bàbá. Ẹ sọ pé tó bá jẹ́ ènìyàn ló dúró ni, á ti máa sọ̀rọ̀. Bó bá jẹ́ ènìyàn ló dúró ni, á máa ti sú wọn. Bó bá jẹ́ ènìyàn ló dúró ni, á ti máa ṣìrègùn. Yé, onídúró mi ò ṣeun o. Ẹ jẹ́ ká sọ wípé onídúró mi.
Ò ṣeun o. Ẹ sọ wípé onídúró mi ò ṣeun o, nítorí pé bó bá jẹ́ ènìyàn ló dúró ni, á ti máa sọ̀rọ̀. Mo ní bó bá jẹ́ ènìyàn ló dúró ni, á ti sún wọn. Bó bá jẹ́ ènìyàn ló dúró ni, á ti máa ṣìrègùn. Mo ní onídúró mi ò ṣeun o. Ah, ẹ sọ pé ìwọ ṣá láwí máa yẹ̀hùn. Ẹ sọ wípé ìwọ ṣá lálẹ́ wí lè ṣe. Ìwọ ṣá lásọ̀rọ̀ má tà ṣe. Mo ní wọ́n lásọ̀rọ̀ má tà ṣe o. Àwí máa yẹ. Ẹ sọ wípé o, ìwọ ṣá láwí máa yẹ̀hùn, bàbá mi máa ní. Ìwọ ṣá lálẹ́ wí lè ṣe. Arúgbó ọjọ́ ni ìwọ ṣá. Mo ní pé wọ́n lọ sọ̀rọ̀ má ta ṣe. A sọ̀rọ̀ má ta ṣe o. Àwí máa yẹ gbogbo ayé gbé Jésù ga ẹ o. Angel ẹ wólẹ̀ fún, angel ẹ wólẹ̀ fún. Mo ní ẹ mú adé ọba rẹ̀ wá. Ṣe lọ́ba, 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 ṣe lọ́ba àwọn ọba. Ẹ bá mi sọ pé a yìn ọba mímọ́, a yìn olóore wa kẹ́ìtara bá sindaya, a yìn olùgbàlà, ọba tó ń ṣàgbára wa. Ẹ sọ wípé mo yìn ọ́ ọba mímọ́. Ẹ bá mi gbóṣùbà ràǹdẹ̀ràǹdẹ̀ fún bàbá mi. Mo yìn ọ́ Ọlọ́run mi, mo yìn ọ́ olùgbàlà, ọba tó ń ṣàgbára wa. Ẹ sọ pé a yìn ọba mímọ́ o. Mo ní mo yìn ọ́ Ọlọ́run mi, mo ní pé mo yìn ọ́ olùgbàlà, ọba tó ń ṣàgbára mi. Ìwọ náà sọ pé mo yìn ọ́ ọba mímọ́, sọ pé mo yìn ọ́ olóore mi, sọ pé mo yìn ọ́ olùgbàlà o, ọba tó ń ṣàgbára mi. Ah, you are God. I love to sing this song from beginning to the end. I love to say there is no place for argument. Oh, you are God all by yourself. Ẹ sọ wípé you are God from beginning to the end. There is no place for argument. Oh, you are God all by yourself. Ah, ìyìn ló yẹlé rẹ. Ẹ sọ wípé ìyìn ló yẹlé rẹ o. Hey, arúgbó ọjọ́ Olódùmarè kàṣàǹtàyàràbà, ìyìn ló yẹlé rẹ. Ẹ bá mi kí, ìyìn ló yẹlé rẹ. Ìyìn ló yẹlé rẹ o. Arúgbó ọjọ́ Olódùmarè, ìyìn ló yẹlé rẹ. Arúgbó gbani bàbá, ìyìn ló yẹlé rẹ. Ọlọ́run àtòfaratì bí òkè, asọ̀rọ̀ wá àbàṣẹ wá tó ń ṣe. Ọlọ́run tó dóhun gbogbo láti inú ọ̀rọ̀. Ó ní nípa ọ̀rọ̀ láti dóhun gbogbo. Ní àtètèkọ́ṣe lọ̀rọ̀ ti wà, ọ̀rọ̀ sì wà pẹ̀lú Ọlọ́run.
Arúgbó ọjọ́, Olódùmarè, ìyìn ló yẹlé rẹ, kí ló yẹ ọ́? Ìyìn ló yẹlé rẹ, bàbá mi ni, ìyìn ló yẹlé rẹ o. Arúgbó ọjọ́, Olódùmarè, ìyìn ló yẹlé rẹ. Ah, ẹ̀yin ọba ògo, hey, ó di Ọlọ́run, ìyìn fún iṣẹ́ yanu tí ó ti fi hàn. Yekesenteyerebokuria ó wà pẹ́ láwọn èrò mímọ́ lánàá, ó sì jẹ́ ìmọ́lẹ̀ wọn lọ́sàn-án lóru. Ah, ẹ̀yin áńgẹ́lì dídán lùdùrù wúrà, kí gbogbo ìjùbà tẹ́ ń wo ojú rẹ̀ ní gbogbo jọba rẹ̀ báyé tí yìí lọ. Ẹ sọ pé iṣẹ́ rẹ̀ yóò máa yìn, iṣẹ́ rẹ̀ yóò máa yìn. Praise him from the bottom of your heart. Fi ìbùkún fún Olúwa ọkàn mi. Ah, ológologo yẹ, oníyìn yẹ, ìyìn yẹ arúgbó ọjọ́, ìyìn yẹ Ọlọ́run mi. Ológologo yẹ o, ògo yẹ Jésù ọba mi. Ológologo yẹ o, ògo yẹ Jésù ọba wa. Mo ní pé màá fi yìn, màá fi yìn, màá fi yìn fún Jésù ẹ̀yin Olúwa. Kò béèrè ohun kan lọ́wọ́ mi ju ìyìn lọ. Hey, kó máa gbowó kó gbòbí, bóyá ń bá fún un lówó. Màá fi yìn, màá fi yìn fún Jésù tó bá mi là. Ah, mo ní pé kábíyèsí rẹ o, Olódùmarè tó tó, kábíyèsí ọba àwọn ọba. Father, we worship you. Kábíyèsí rẹ o, Olódùmarè tó tó, kábíyèsí ọba àwọn ọba. Ẹ̀gbọ́n náà, oṣó ló gbéraga, idà rẹ̀ á gé sí wẹ́wẹ́ sẹ́. Kábíyèsí ọba àwọn ọba. Mo ní wípé àjẹ́ ló gbéraga, idà rẹ̀ á gé sí wẹ́wẹ́ o. Kábíyèsí ọba àwọn ọba o. Májèkéseterebo. I want you to worship God. Just take a song and give God the worship. Just use this remaining 3 minutes to worship Him from the bottom of your heart. Nítorí pé òun ni Ọlọ́run. Mo fẹ́ kó yìn, kó yìn, kó yìn láti pẹ̀pẹ̀ ọkàn rẹ. Mórin tó fẹ́ràn. Mo ní pé kó yìn Ọlọ́run nítorí pé òun ni Ọlọ́run. Father, we worship you. Father, we adore your name. Father, we adore your name. Father, we adore your name. Unto the Lord be the glory, great things he has done. Unto the Lord be the glory, great things he has done. Unto the Lord be the glory, great things he will do. Unto the Lord be the glory, great things he has done. Father, we worship you because you are the Lord. You are the mighty man in battle. Ẹ o, ayérayé Ọlọ́run ìyanu, gbogbo ìdílé Jésè, ẹ̀rù jẹjẹ nínú àwọn ọ̀run. Ẹ bá mi sọ pé hallelujah. Ẹ bá mi sọ pé o ní wọ́n máa kọ́ o, hallelujah sí wọ Ọlọ́run mi. Ah, orin hallelujah ni wọ́n bá wọn tọ̀run kọ. Hallelujah. Ìwọ náà jẹ́ ká jọ kọ́ ni wọ́n máa kọ́ hallelujah sí wọ arúgbó ọjọ́ Ọlọ́run mi. Mo ní pé Orin hallelujah ni wọ́n bá wọn tọ̀run kọ káyìdìbò síntayà. Ah, mímọ́ mímọ́ ni wọ́n ké àwọn tẹ̀dá ọ̀run. Áńgẹ́lì lọ́wọ̀ọ̀wọ́ fojoojúmọ́ ayé forí balẹ̀. Ah, gbogbo wọn ké sólùdáǹdè ayé gbogbo. Ah, orin hallelujah sónítẹ̀ oko àdìtú. Ah, makasodayadiba. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní yìn. I want you to worship him, worship him from the bottom of your hallelujah. Oh, hallelujah, hey, hallelujah, hallelujah. Oh, Father, we bless you. Lord, we worship you once again this evening. Lord, we thank you for the grace. Nítorí pé àánú la rí gbà, a ò lóhun ṣògo. Father, we adore you, God. We adore you. We give you worship. We worship you this morning. We bless you from the bottom of your heart. Listen to me. Gbogbo ìwọ tó ń wò mí yìí, gbogbo ogun ojú ọ̀run èyí tó ń bá ayé rẹ fíra, tó bá ti fẹ́ sùn báyìí, wàhálà ni. Because you have worshipped God this morning, I decree an end into those battles in the name of Jesus. Ah, gbogbo ogun ojú ọ̀run èyí tó ń bá ayé rẹ jagun, nítorí pé o yin Ọlọ́run ní ìrọ̀lẹ́ yìí, lórúkọ Jésù Kristi, ó di aṣẹ́gun. Lórúkọ Jésù Kristi, ó wá tì. Lórúkọ Jésù, ah, gbogbo ogun àfàìtó èyí tó ń fà, èyí tó ń fà ní gbogbo ìgbà tí kò bọ́ sí, nítorí pé o yin Ọlọ́run ní ìrọ̀lẹ́ yìí, I decree an end to it. Lórúkọ Jésù Kristi, ọwọ́ rẹ máa báre. Lórúkọ Jésù, ọwọ́ rẹ máa báre. Gbogbo ogun ògo díẹ̀ mi pín, èyí tó ń já ọ láyà, tó wò wípé, ah, ńgbà ògo mi bá tàn, ṣé kò ní pín fún mi báyìí? Lórúkọ Jésù Kristi, because you have worshiped God this morning, I bring an end to you by the power that is in the blood of Jesus. So shall it be in Jesus' name. Father, we bless you. Ọlọ́run, a dúpẹ́ for the grace you have given us to worship you this evening. To God be the glory. I want to appreciate everyone that has joined me in this worship this evening. I appreciate God for your life. My mommy, Evangelist Roslyn, Evangelist Olayinka Oduntan, I appreciate God for your life. Thank you for worshiping God with me this evening. And my daddy, Prophet Johnson Ayeni, I appreciate God for your life. My sister, Sister Dorcas Academy, may the Lord bless you. Thank you for joining us this evening. And also my husband, Olushola John Adebiyi, Pastor, I pray that the Lord shall continue to enrich you. Everyone that has joined in this evening praises. Oh, my father, Pastor Reverend Canon Sunday Dawodu, may the Lord continue to bless and enrich you and your family and your ministry in Jesus' name. I thank God for your life, and I pray that the Lord will spare us, will spare our life to see more of this time of worshiping and staying in His presence in Jesus' name. The Lord bless you. I love you. Yes, keep on flourishing in Christ. It is well with your soul. Amen.